Yorùbá Nation, àwọn wo ló kó báwọn ọmọ ọlọ́mọ báyìí? Ọ̀rọ̀ náà ya gbogbo ẹ̀dá pátá tọ́pọlọ rẹ̀ bá pé lẹ́nu. Páwọn ọmọ kan láwọn Yorùbá Nation, wọ́n wáá fẹ́ẹ́ lọ́ọ́ gba iléeṣẹ́ rédíò nìbàdàn àtẹ̀kọ́, wọ́n fẹ́ẹ́ gbàjọba lóòótọ́. Ìbéèrè táwọn onílàákàyè yóò sì máa béèrè náà ni pé ṣáwọn ẹ̀dá kan wà tí wọ́n gọ̀ tó báyìí láyé? Àti pé ta lẹni náà tó kó báwọn ọmọ ọlọ́mọ báyìí? Ta ló fẹ́ẹ́ bà wọ́n láyé jẹ́ gan-an? Bàbá Bánjí Akíntóye ti jáde, ó lẹ́gbẹ́ táwọn kò mọ kinní kan nípa àwa ọ̀daràn táwọn ọmọ náà hù. Àwọn ò mọ̀ wọ́n, bẹ́ẹ̀ làwọn ò rán wọn níṣẹ́. Kì í ṣe Yorùbá Nation táwọn nìyẹn. Yorùbá Nation wo wàá ní tàwọn ọmọ yìí? Wọ́n ṣàwọ̀ṣọ Yorùbá Nation Army ni wọ́n sì kọ sára aṣọ wọn. Èyí já sí pé wọ́n mọ̀ páwọn sójà ló ń gbàjọba, wọ́n sì ti múra láti gbàjọba. Tá wàá ni wọ́n fẹ́ẹ́ gbàjọba náà fún? Ṣáwọn Yorùbá ilẹ̀ yìí ni àbáwọn Yorùbá ibòmí-ín? Ìdí ni pé ẹni téèyàn bá ṣáà fẹ́ẹ́ torí ẹ̀ kú yóò ṣáà mọ̀ páwọn kan wà tí wọ́n ń jà fóun. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá kò mọ ohun táwọn èèyàn yìí ń ṣe. Wọn ò mọ̀ rárá páwọn láàmì sójà, àwọn sì kọ́ ni wọ́n rán wọn níṣẹ́ yìí. Àwọn ọmọ yìí àtẹni tó rán wọn nìkan ni wọ́n mọra wọn. Ìwà òmùgọ̀ pátápátá làwọn tí wọ́n fẹ́ẹ́ gba iléeṣẹ́ rédíò yìí hù. Ó sì dájú pé wọn kò lọ́gbọ́n kankan rárá. Bó bá sì jẹ́ níbi tí nǹkan kò ti rí bó ti rí yìí ní Nàìjíríà ni, àwọn wọ̀nyí yóò kógun jalẹ̀ Yorùbá lásán ni. Àkọ́kọ́ ni pé béèyàn bá fẹ́ẹ́ gbàjọba, ṣẹ́ni méjì mẹ́ta ló ń gbà á ni? Ṣáwọn sójà tí wọn ò níbọn, tí wọn ò ní machine gun, tí wọn ò sì kẹ́kọ̀ọ́ iṣẹ́ ológun níbì kan ni wọn ó kàn déédé kóńdé àtìgbàdì jọ tí wọ́n láwọn fẹ́ẹ́ gbàjọba? Ilé rédíò làwọn ó sì ti bẹ̀rẹ̀. Àwọn ọlọ́pàá lásán ni wọ́n ya lù wọ́n tí wọ́n bẹ̀rẹ̀ sí í tọ̀ sí ṣòkòtò, tí wọ́n sì ń kégbe gidi pé kí wọ́n ṣàánú àwọn yẹn o. Níbo wàá lẹni tó rán wọn wà? Àti pé ṣé rédíò amúlùúdùn nìbàdàn àti iléeṣẹ́ rédíò kékeré kan lálàúsá ni wọ́n ti ń gbàjọba ni? Àwọn èèyàn yìí gbọ́ pé iléeṣẹ́ rédíò lẹni tó bá fẹ́ẹ́ gbàjọba yóò gbà, ṣùgbọ́n wọn ò mọrú iléeṣẹ́ rédíò tó jẹ́. Ẹni tí ó gbàjọba Nàìjíríà ó dàbújá. Rédíò àpapọ̀ nìkan ni wọ́n ti lè gbàjọba, nítorí ńbẹ̀ ni wọ́n ti ń ṣàkóso gbogbo rédíò tó wà ní Nàìjíríà pátá. Ṣùgbọ́n àwọn sójà ló ń ṣọ́bẹ̀ yẹn. Bírú àwọn ọmọ kò níṣẹ́ báyìí bá sì yọ síbẹ̀ pẹ̀lú aṣọ kan pé Yorùbá Army làwọn, wọn ó ti wà lọ́rùn kí wọ́n tóó máa béèrè ohun tó gbé wọn débẹ̀. Láyé tá a wà yìí, ìfipá-gbàjọba ò ṣeé ṣe mọ́. Iléeṣẹ́ rédíò ti pọ̀ jù, tẹlifíṣàn ńkọ́, àwọn íńtánẹ́ẹ̀tì ńkọ́, WhatsApp wà ńbẹ̀, Facebook àti Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láàrin ìṣẹ́jú kan sí kejì wọn ó ti kó gbogbo àwọn tí wọ́n bá wà nídìí ẹ̀, wọn ó sì jìyà tí wọn ò ní í lè ròyìn fáwọn ọmọ wọn, ìyẹn tí wọn ò bá pa wọ́n dànù. Ìyẹn lèèyàn ó ṣe béèrè ẹni tó rán àwọn ọmọ yìí níṣẹ́. Owó kékeré kọ́ làwọn tí wọ́n ń gbàjọba ń ná, àwọn ọ̀gá sójà ló sì ń ṣe é. Àti pé kí lẹni tó rán àwọn ọmọ yìí níṣẹ́ ń fẹ́? Nítorí tí Bánjí Akíntóye bá ní kì í ṣe Yorùbá Nation tàwọn ni, tó sì jẹ́ Yorùbá Nation tí gbogbo ayé mọ̀ náà ní tàwọn Bánjí Akíntóye yìí, Yorùbá Nation wo wàá ní tiwọn o? Tá sì lólórí wọn? Ó dájú pé ohun táwọn DSS ó béèrè lọ́wọ́ wọn náà rèé. Ó sì dájú pé tí wọn ò bá rálàyé gidi kan ṣe, níbi tí wọ́n wà náà ni wọ́n ó jẹrà mọ́, nítorí ẹ̀ṣẹ̀ tiwọn yìí tún burú ju ti Nnamdi Kanu, olórí àwọn Biafra lọ. Yorùbá kì í ṣe nǹkan tiẹ̀ báyìí. Yorùbá lọ́pọlọ àti làákàyè, bẹ́ẹ̀ ni wọ́n mọ̀wé, wọ́n sì lajú jurú ìwà yìí lọ. Bí wọ́n bá fẹ́ẹ́ gbàjọba, ọ̀nà tí wọ́n ó gbà kọ́ leléyìí. Ọ̀nà táwọn eléyìí gbà kò fọgbọ́n tàbí làákàyè hàn, bẹ́ẹ̀ ni kò fìmọ̀ kankan hàn rárá. Bóyá wọ́n kàn lọ láti fi pariwo lásán. Bẹ́ẹ̀ bí wọ́n bá lọ́gbọ́n láàrin ara wọn, wọn ó mọ̀ pé ohun tí ó rà wọ́n lẹ́wọ̀n ni, ẹ̀wọ̀n ọlọ́jọ́ pípẹ́ ní pàápàá. Tí Yorùbá bá fẹ́ẹ́ kúrò ní Nàìjíríà, ìgbésẹ̀ ọlọ́jọ́ pípẹ́ ni, ìgbésẹ̀ tí gbogbo ọmọ Yorùbá gbọ́dọ̀ fohùn ṣọ̀kan lé lórí. Kì í ṣèyí tẹ́nìkan nínú wa tiẹ̀ ti dolórí ìjọba àpapọ̀ Nàìjíríà yìí. Bí Yorùbá Nation kan bá lóun ń dojúkọ Nàìjíríà báyìí, ṣé kì í ṣàárẹ̀ Bọ́lá Tínúbù ni wọ́n ń dojúkọ ni? Àbí Haúsá Fúlàní ní Tinubu tó gbàjọba yìí ni? Níbi táwọn èèyàn náà ò ti ní làákàyè rárá rèé. Kò sì sẹ́nìkan tí ó káàánú wọn bí wọ́n bá fìyà jẹ wọ́n, nítorí àwọn ni wọ́n mẹ́ni tó rán wọn níṣẹ́ asọnilẹ́nu tí wọ́n lọ́ọ́ ṣe. Kí wọ́n mẹ́ni tó rán wọn níṣẹ́ náà o, kí wọ́n fojú ẹ̀ hàn, kó.
Kó lè ṣàlàyé ohun tó fa gbogbo eléyìí fún wa. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.